Fi ogun jani. Ogun téèyàn ò rokàn sí tí máa bani láyé jẹ́ òun ní ọ̀kan nìyí nínú ẹ̀. Bí àárẹ̀ ara ọlọ́kan ọ̀jọ̀kan tá a máa pé táífọ́ọ̀dù, màlẹ́ríà, fáìlì àti oríṣiríṣi bá a ṣe máa kà, bẹ́ẹ̀ náà ni àrùn táyé fi janilógun, bẹ́ẹ̀ náà lòún wà tó jẹ́ spiritual attack, ọ̀kan nìyí nínú ẹ̀. Tí a bá ní owó tàbọ̀ jẹ́ ẹni tó jẹ́ ẹni abiyì, òṣòwò ni, ọlọ́lá ni, onípò ni, tí ayé bá fẹ́ rápáláwọ̀ yàn lára tó ò ní tètè fura, tó máa kà á kún pé kò jẹ́ nǹkan kan, irú ọ̀nà táyé má gbà sí ni lára ọ̀kan lélẹ́yìí nínú ẹ̀. Tí ayé bá tí yàn bá ń já ata lójú oorun, ìpọ́njú ni. Tí yàn bá ń lọ ata lójú oorun, ìpọ́njú ni. Tí yàn bá ń ta ata lójú oorun, ìpọ́njú ni. Tí wọ́n bá búyàn ní ata ní ojú oorun, ìpọ́njú ni. Rodo tá a fi ń sebẹ̀, àbí bá wà, àbí tàtàṣé, èèyàn ń ja ni, èèyàn ń ta ni, wọ́n búyàn ni, èèyàn ń lọ ni, gbogbo ẹ̀ ìpọ́njú ni. Tòmẹ́tò ni, èèyàn ń ja lóko ni, èèyàn ń gbìn ni, èèyàn ń ta ni, gbogbo ọ̀nà báyìí ìpọ́njú ni. Aláyìí níbi tó burúkú dé. Tí dáadáa bá ń bọ̀ wá tàbí èèyàn bá ní appointment ńlá, ọ̀nà tí wọ́n gbà gbé wá fẹ́lòmíì, tí kìíní yìí bá súnmọ́ra dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ bóyá kú bí ọ̀la àbọ̀túnla tó yẹ kí nǹkan yẹn bọ́ sí, apẹ̀rẹ̀ ata ni wọ́n gbé síwájú rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ máa gbọ́ mi, ayé ò ní gbé apẹ̀rẹ̀ pọ́njú síwájú yín. Wọn ò ní dẹ̀ pọ́njú sí yín tọmọtọmọ. Ilé aláyọ̀ yín wọn ò ní sọ ọ́ dílé ìpọ́njú. Tí ẹ bá ní nǹkan ọ̀dùnú tí ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀, wọ́n lè máa gbé apẹ̀rẹ̀ ata síwájú rẹ̀. Bí kò máa tata, bí kò máa lọ ata, bí kò máa rẹ ata, bí kò máa lọ ní oko ata, gbogbo nǹkan wọ̀nyí wọ́n lè dẹ́ síwájú rẹ̀. Gbogbo nǹkan yẹn wà padà yọrí sí jáku jáku. Wọ́n fi sọ olówó dolòṣì. Ẹlòmíì tó bá jẹ́ pé ó wà nílé ọkọ tó ń ṣe tán àti pé kó ń fẹ́ra kù, tó ti yẹ kí alẹ́ ayọ̀ kọ́sẹ̀ nínú ẹ̀, irú àlá báyìí wọn a máa dẹ́ sí yẹn. Tí wọ́n bá ti gbé ata síwájú rẹ̀, ìjọ́ kejì tí ó bá rí, ẹ̀jẹ̀ ni ó rí. Wọ́n a máa fi túlẹ̀ aláyọ̀ká àlá burúkú báyìí. Tí a bá jẹ́ òṣòwò tí ó lè máa fojoojúmọ́ kawó tàbí ó ń ṣe bísínẹ́sì ńláńlá, irú àlá báyìí wọ́n a máa fi fìkan gbà kan lọ́wọ́ ẹni, wọ́n a máa fi gba rísìkì lọ́wọ́ èèyàn tí wọ́n gbé ìpọ́njú fún tọ̀hún. Gbogbo ìyẹn tẹ́ máa gbọ́ mi, ayé ò ní pààrọ̀ ògo yín. Tó bá ti wá rí irú àlá báyìí, kí ni ohun tó lè ṣe? Kí ni nǹkan tó ṣe? Kí ni nǹkan tó ṣe? Ata yìí náà lọ́ lọ rà. Ra ata, fi owó lé lórí, lọ gbé fún oníbàárà. Ẹ gbọ́ ohun tí mo wí. Ra ata yìí, kó wá fi owó tó tówó lé lórí. Owó tó jẹ́ pé ẹni tó bá fún inú rẹ̀ ó dùn, o lè fi bí 1,000 àbí 500 lé lórí. Tó jẹ́ pé inú ẹni yóò dùn, ibi àlá yìí yóò padà síbi títí ń bọ̀. Ó sì gba àwẹ̀ tí àlá yìí bá ń wá lemọ́lemọ́ fún ọ. Tí àlá yìí bá ń wá lemọ́lemọ́ fún ọ jù, kòkòrò tí ń jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ lọ́wọ́ o. Kíyèsára o. Ta ló ń sọ̀rọ̀ ayé rẹ fún, ta ló ń fọ̀rọ̀ rẹ lọ jù? Ẹnìyẹn ní gun alábẹ́rẹ́ yìí o. Ayé ò ní já, Ọlọ́run ò ní já tẹ́nítì ká o, ìkà ò ní tẹ́nítì wá o, àní fọ̀rọ̀ wa lọ ká o. Èṣù ò ní dalámọ̀ràn lórí ẹnì kọ̀ọ̀kan wá o, ẹ jẹ́ á kíyèsára. Gbogbo ọ̀rọ̀ ayé rẹ Ọlọ́run rẹ ní kó máa fi lọ. Ọ̀rẹ́ máa dání, ìyàwó á máa dání, ọkọ á máa dání. Ọlọ́run ọba ẹni ni kì í dání. Fọ̀rọ̀ ayé rẹ lọ Ọlọ́run rẹ kó gbààwẹ̀ kó ṣàdúà. Ó di dandan ogun ayé rẹ gbọ́dọ̀ ṣẹni. Aláàbò ò ní sẹnu ayé wa, ìran bò ní sẹnu ayé wa, gbogbo wa lálùyọ̀ o. Gbogbo ọ̀nà tó taba là á gbé dé, gbogbo ọ̀nà tó bá là á gbé gbà, ó di wọ̀ nílé wọn. Gbogbo ọ̀wọ́ tí ọba rí àtẹ̀ránṣẹ́ yìí má dé mọ́lé. Kiri ayọ̀ tiẹ̀ ní òtètè tẹ̀ ọ́ lọ́wọ́, ìwọ náà máa pín síta, máa pín síta, máa pín síta.
Àwọn kan nídìí irú ọ̀rọ̀ báyìí kó lè rìlífù ẹ̀mí wọn. Pín lọ́dọ̀ wọn, tó bá ti pín lọ́dọ̀ wọn, òjò kì í rọ̀ kọ́tà sílẹ̀, olóore rẹ yọ̀ wọ̀ rí gbogbo ibi tó bá wà. Ọ̀yá máa pín, máa pín, máa pín. Bó o ṣe ń pín yẹn, ìrì ayọ̀ tiẹ̀ náà máa wọlé wá. Bó o bá ṣe pín tó, bẹ́ẹ̀ ni wọ́n ní o ṣe ra àánú tó. Ẹ má jẹ́ àfọlọ́hún lẹ́ o. Ẹ ń béèrè pé kí ni nọ́mbà mi? 08032983298, 08032983298. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí WhatsApp group o, ọ̀fẹ́ ni o. Ẹ má fi mẹ́sẹ́ẹ̀jì lẹ̀ fún mi o, mẹ́sẹ́ẹ̀jì máa ń pọ̀ o. Ẹ pè mí direct ni.